UARUT IRA UAR IRS. My fellow will interpret in Larubawa, so you go open your ear. UARTUT. Buhari, sọ̀rọ̀.
And very importantly,
Ah, very importantly. Wọ́n ní ní kókó, ní pàtàkì jùlọ o. Sọ̀rọ̀.
Let them speak to the youth.
Let us speak to our youth. Wọ́n ní ká bá ẹ̀yin ọ̀dọ́, ká bá yín sọ̀rọ̀, ẹ fẹ́ tí yín balẹ̀, ká bá yín sọ̀rọ̀. You understand? Ó yá, búbù, sọ̀rọ̀.
Virtually every department is filled.
Virtually every department is filled. Ah, wọ́n ní gbogbo ẹ̀ka ilé-iṣẹ́ pátápátá tó wà ní àwọn èèyàn ti occupy, wọ́n ti gbà, kò sí àyè òfìfo kankan lẹ̀ mọ́. So ẹ wo, ó yá, búbù, gbóhùn sókè.
The same thing in the states.
The same thing in the state. Bẹ́ẹ̀ ló ṣe rí ní state, níjọba ìpínlẹ̀ yín.
The same thing in local governments.
The same thing in local government. Bẹ́ẹ̀ ló ṣe rí níjọba ìbílẹ̀ yín.
So you can have a good degree from a good university.
So you can buy get degree in Oxford University, Babcock University, London University, Paradise University, even ní Sambisa Forest University. Wọ́n ní ẹ̀ bá lọ gba páálí, kẹ́ ẹ gba degree ní Oxford University, kẹ́ ẹ gbà ní Babcock University, kẹ́ ẹ lọ sí Paradise kẹ́ ẹ lọ gbà, even ní Sambisa Forest kẹ́ ẹ lọ gba degree.
And you will never get a job.
And you will never get our job. Wọ́n lẹ̀ lè ríṣẹ́ kankan, ẹ lè ríṣẹ́ wà, iṣẹ́ wa ẹ ṣiṣẹ́ fún yín, ẹnu yín ó gbẹ, ẹnu yín tẹ̀ tí ń gbẹ.